Hello. Excellent. Pẹ̀lẹ́, ọlọ́wà fún lálàáfíà. Make sure láti wá meeting yẹn láàárọ̀ ọ̀la. Ṣùgbọ́n Ọlọ́run aṣọ́wájọ́ lálọ́, inshallah. Oh, alhamdulillah. Gbogbo ẹ̀yin olóríire, gbogbo ẹ̀yin alálùbáríkà ẹ̀dá ibikíbi. Bí mo ṣe ń wọ bá ṣe ń wọlé láti lecture látàárọ̀, àwọn program yẹn ó tó tẹ̀léra wọn ni. Tí Ramadan bá ti ń bọ̀ báyìí, àwọn program yẹn, àwọn èèyàn máa ń rush ẹ̀, ó máa ń pọ̀ dáadáa. Program bíi mẹ́ta la lọ lénìí, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run wípé ó ṣọ́ wa wọlé láyọ̀ àti àlàáfíà. Kódà bí mo ṣe ń wọlé lélẹ́yìí, ní tí ìbọ́lẹ̀ gan nu mọ́tò mo ní á, because tí wọ́n bá ti wọnú ilé, mo lè má ráyè ṣe program yẹn mọ́. Òfin ní kí n sáré ṣe program yìí. Àwọn èèyàn send oríṣiríṣi fídíò ọlọ́pàá mẹ́ta sí mi. Mo kí gbogbo yín. Àláfíà Ọlọ́run kó má fi yín sílẹ̀ o. Ya assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatu. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí dáadáa. Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olóríire ẹ̀dá, ẹ bá wa share ẹ̀, bá wa share ẹ̀. Ẹ wo àkọlé tí mo kọ sórí ẹ̀: ọlọ́pàá mẹ́ta apology. Ọlọ́run tó dá wa, ọba alágbára ni, ọba ọlọ́lá ni, ọba ológo jùlọ ni, ọba tí ò ní kú láéláé. A dúpẹ́ fún Ọlọ́run ọba náà, àyìn lógo, ọba tó fi wá mọ̀nà. Olúwa jọ̀ọ́ nínú àánú ẹ̀ kó máa ṣì wá lọ́nà láéláé. Ọlọ́run má jà sí nǹkan mi lẹ́yìn Ọlọ́run, má jà wá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ nǹkan mi lẹ́yìn Ọlọ́run, torí pé ntọ́lọ́run sọ fún wa náà ni wípé bisimilahi rahman rahim, iyyaka na'budu wa iyyaka nasta'in. Àdéhùn tá a bọ́ lọ́wọ́n bá wa ṣe nìyẹn, pé ìrẹ́ Ọlọ́run ọba láàmọ̀ sìn, ìrẹ́ Ọlọ́run sì láàmọ̀ wá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ ẹ̀. Ihdina siratal mustaqim, Olúwa fi wá mọ̀nà o, ọ̀nà tó tọ́ o. Siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tó ti parí ìdẹ̀ra rẹ̀ lé lórí. Ghairil maghdubi alayhim wala ddallin, yàtọ̀ sí ọ̀nà àwọn tí ìrẹ́ Ọlọ́run ọba ti bínú sí, àwọn tí wọ́n ti sọnù. Kọ́lọ́n kó là wá níbẹ̀. Gbogbo ẹ̀yin onílàákàyè, gbogbo ẹ̀yin olóríire, gbogbo yín ni mò ń kí. Ẹ káàbọ̀ sí orí ètò wa, ẹ̀yin olólùfẹ́ dáadáa, ẹ̀yin tó jásí pé tá a bá ti bẹ̀rẹ̀, comment gidi lẹ̀ máa ń comment, ẹ̀ kí n comment tí ò dáa. Èyí tó dáa nínú ọ̀rọ̀ yín ò ní dìbàjẹ́, èyí tó kù díẹ̀ káàtó tẹ̀ ń fẹ́, Olúwa jọ̀ọ́ nínú àánú ẹ̀, Ọlọ́run bá mi sọ ọ́ di dáadáa bí ẹ ṣe fẹ́. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim, àmín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program yìí lálẹ́ yìí. Òní ní day 11, on the 11th January 2026, ọjọ́ 11. Akọ́dúpẹ́ fọlọ́run ọba náà, adúpẹ́ fọlọ́run, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ fọlọ́run wípé ìran burúkú ò ṣẹ lórí ọmọ ìyá wa Alhaj Dr. King Saheed Òṣùpá. Ìran burúkú ò ṣẹlẹ̀ lórí. Adúpẹ́ fọlọ́run ọba lórí ìyẹn. Ìyẹn jẹ́ ọpẹ́ àkọ́kọ́ tá a kọ́ dá fọlọ́run. Tó bá já sí pé ìran burúkú bá ṣẹlẹ̀ lórí ni, n tá à ń sọ yìí kọ́ la máa sọ. Ọpẹ́ yẹn pọ̀ fún wa lọ́dọ̀ Ọlọ́run wípé ìran burúkú ò ṣẹlẹ̀ lórí, kò ṣẹlẹ̀ àwa náà lórí, kò ṣẹlẹ̀ nìkọ̀ọ̀kan wa lórí. Ẹ̀mí wa rí, ojú wa rí. Níjọ́ tí Ọlọ́pàá Mẹ́ta sọ wípé on the 10 lọ́tà rẹ̀ ó kú. Tó bá já sí pé wá di on the 10 tó jọ́jọ́ àná, kí nǹkan burúkú wá ṣẹlẹ̀. Nǹkan méjìlá yóò máa sọ nínú ká máa ní, "Ọlọ́pàá Mẹ́ta ti di wòlíì Ọlọ́run o, ẹni re ni o, ẹ̀yin èèyàn tètè máa lọ sọ́dọ̀ rẹ̀ o," gìrìgìrìgìrìgìrì. Ṣùgbọ́n fábóyítà lẹ̀rí kàfàrà, Ọlọ́run dójú ti ìran burúkú tó lòun rí. Ọlọ́run ò jẹ́ kí ìran burúkú yẹn ṣẹlẹ̀. Ìyẹn jẹ́ ọpẹ́, wàláhì ọpẹ́ ni. Torí pé ọmọ ènìyàn ó le, àwọn èèyàn le. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tẹ́rí tó ń bú ọlọ́pàá mẹ́ta yẹn, tó ń bú ọlọ́pàá mẹ́ta yẹn pé irú ọmọ burúkú wo ni ẹ́, irú gbá ẹnu táyé fi padégún náà ni wọ́n fi sọ pàdé ògún mọ́ o. Tó bá já sí pé nǹkan burúkú yẹn bá lọ ṣẹlẹ̀ lánàá ni, àwọn tí wọ́n comment burúkú nípa ọlọ́pàá mẹ́ta, àwọn náà ni wọ́n tún wá comment ire yìí. Wàláhì, báyìí ṣe rí nìyẹn. Sórí ìwọ náà, má jẹ́ kí wọ́n tì ẹ́ pa, má jẹ́ kí wọ́n tì ẹ́ pa. Àwọn èèyàn máa ń tìyàn ni. Àwọn èèyàn wọ́n ya wèrè débi pé wọ́n á máa tì ẹ́ báyìí ni. Ìwọ tó bá wá apply wisdom sínú ìgbésí ayé ara ẹ̀, wọ́n á kàn tì ẹ́ pa ni. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bú ọlọ́pàá mẹ́ta yẹn, tí wọ́n ń comment burúkú nípa ẹ̀, ọmọ òṣì lọ́tà, ọmọ òṣì ni o, olórí burúkú ọmọ ni o, ọmọ òfò ni o, ọmọ àgbà ni o, ọmọ àwo ni o. Tó bá já sí pé lánàá on the 10 yẹn, nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí Saheed Òṣùpá, àwọn tí wọ́n comment burúkú lórí ọlọ́pàá mẹ́ta yẹn, ìsìn iná máa reverse padà nu wá bẹ̀rẹ̀ sí ní comment dáadáa nípa ẹ̀. Kódà wọ́n lè gbé fọ́tò ẹ̀ kán ní wòlíì of our time, prophet of our time. Ìsinú wọn máa sọ lórúkọ awí bẹ́ẹ̀, asọ̀rọ̀ bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀. Oríṣiríṣi làwọn èèyàn máa máa sọ nípa ẹ̀. À, oúnjẹ ti dé fún nìyẹn. Ó ríran pé yẹn ó kú, ẹnìyẹn wá kú. À, oúnjẹ dé nìyẹn, ọjà rẹ̀ ta nìyẹn. Aláì bẹ́ẹ̀ yẹn ṣe rí nìyẹn. Òun náà wá jókòó. Irú eléyìí tó ń jókòó sábẹ́ ọ̀gẹ̀dẹ̀ yẹn kò ní jókòó sínú ọ̀gọ̀, kò ní jẹ ọ̀gẹ̀dẹ̀ pẹ̀lú àwọn ọ̀bọ mọ́ nínú igbó àgbẹ̀dẹ ní Kòròdú. Àárín àwọn èèyàn ní ó ti máa jẹ ọ̀gẹ̀dẹ̀, ní ó ti máa jẹ, yóò máa fẹ́ láni. Ìjọ rẹ̀ ó wá pọ̀, á wá dájọ́ lẹ́gàn, ìjọ yẹn á wá pọ̀, àwọn èèyàn máa rush gìrìgìrìgìrì lọ sọ́dọ̀ rẹ̀ ni. Ẹ mọ̀ pé àwọn èèyàn ní problem gan lù yìí, táwọn èèyàn dẹ̀ fẹ́ ní láárí, tán fẹ́ lówó, táwọn arẹ́ni tó wá rẹ́ nìkan tó ríran pẹ́ nìkan kú, tó wá dá date yẹn, tíṣẹ̀lẹ̀ yẹn wá ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àṣàlá àdúgbò tó bá dé, àdúgbò tó bá kalẹ̀ sí bóun fẹ́ máa lo ìjọba, ọ̀pọ̀lọpọ̀ àṣàlá tó bá wà ń bẹ̀ ló máa tú, ọ̀pọ̀lọpọ̀ ìjọ tó bá wà ń bẹ̀ ló máa tú, gbogbo wọn máa da gìrìgìrì lọ́sọ́dọ̀ rẹ̀ ni. Tó bá tẹ̀ wá já sí pé ó rí bẹ́ẹ̀ lánàá yẹn, tó ṣe dédé kádàrá ńtọ́lọ́run lòun ó ṣe, tó ṣe dédé kádàrá ńtọ́lọ́run lòun fẹ́ ṣe lórí Saheed Òṣùpá, pé ọjọ́ àná yẹn gangan on the 10 yẹn òun lọ́jọ́ kú Saheed Òṣùpá wá pé tóun wá sọ ọ́ báyẹn, ayé wa sọ pé ah no, ọlọ́pàá mẹ́ta ni. Bọ̀tọ́ Ọlọ́run ọba, ọba àrà lọ́lọ́run, Ọlọ́run tí ò ṣe bá du steering, Ọlọ́run tí ò ní sọ fẹ́nìkan pé ibà yìí lòun ń lọ, ọba tí ò ní customer, ọba tí ò ṣe ká mọ́bì kan, ọba tí ò ṣe bínú sí, ọba tí ò ṣe kọ́lẹ̀ pé mi ò ṣe tiẹ̀ mọ́. But alhamdulillah, a kàn dúpẹ́ fọlọ́run wípé nǹkan burúkú ṣẹlẹ̀ lórí Saheed Òṣùpá. Tó a dúpẹ́ fọlọ́run ọba. Ẹ wá wo àkọlé tí mo kọ lálẹ́ yìí. Mo kọ yìí pé ọlọ́pàá mẹ́ta apology. Àwọn èèyàn send fídíò kan sí mi.
Ìgbà tí mo ti wà ní program làwọn yẹn ti ń send ẹ̀ sí mi, but mi ò ráyè wò. Ìgbà tí mo wá délé, tá à ń bọ̀ lọ́nà, excuse me, mo wá wo fídíò yẹn. Àwọn kan tiẹ̀ tag fọ́tò mi pẹ̀lú ẹ̀. Gbogbo yín náà lẹ́ẹ̀ ti rí fídíò yẹn. Nítorí wá fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ gangan nìyẹn. Gbogbo yín lẹ́ẹ̀ ti rí fídíò yẹn. Fídíò náà rèé.
Gbogbo ẹ̀yin fans King Dr. Saheed Òṣùpá, ẹ dákun, ẹ foríjì mi, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ bá mi bẹ̀ King Dr. Saheed Òṣùpá kó má bínú. Ẹ bá mi bẹ̀ Àlìfùlù, bàbá wa Àlìfùlání kó foríjì mi o, kó má bínú, ẹ dákun. Irú rẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, ọmọdé mẹ́kọ̀ọ́ jẹ́ kó mọ̀ràn lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin tá ń bínú sí mi pátápátá, ẹ dákun, ẹ yọ́nú sí mi, ẹ foríjì mi o. Gbogbo ẹ̀yin tá ń bínú sí mi pátápátá, ẹ dákun, ẹ yọ́nú sí mi, ẹ yọ́nú sí mi, Àlùwárà kí ọlọ́pàá mẹ́ta o. Ẹ foríjì mi, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú ọlọ́pàá mẹ́ta, ẹ ṣàánú Àlùwárà kí ọlọ́pàá mẹ́ta o. Mo ti dọmọ inú ọ̀gẹ̀dẹ̀, mo ti dọmọ inú igbó, inú ọ̀rá ni mo ń sùn, ẹ dákun, ẹ ṣàánú mi o. Mi ì lè rìn níta mọ́, woro sí woro náà àgbẹ̀dẹ mo ń rìn kí gbogbo inú igbó àgbẹ̀dẹ, àgbẹ̀dẹ mo ti mọ̀ báyìí, mi àtàwọn ọbọ̀ lájọ́ ń jọ̀gẹ̀dẹ̀ inú igbó, ti sú mi, ẹ dákun. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, rò ní wáyé mọ́ o. Àánú ni ẹ fi gbà mí o.
Excuse me, ọ̀rọ̀ burúkú. Ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín kábísára mídíà. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ẹjọ́ ẹjọ́, ẹ dákun, tó bá mi tó wò lẹ́ẹ̀kan sí i.
Gbogbo ẹ̀yin Fans King Dr. Saheed Òṣùpá, ẹ dákun, ẹ foríjì mi, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ bá mi bẹ̀ King Dr. Saheed Òṣùpá kó má bínú. Ẹ bá mi bẹ̀ Àlìfùlù, bàbá wa Àlìfùlání kó foríjì mi o, kó má bínú, ẹ dákun. Irú rẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, ọmọdé mẹ́kọ̀ọ́ jẹ́ kó mọ̀ràn lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin tá ń bínú sí mi pátápátá, ẹ dákun, ẹ yọ́nú sí mi, ẹ foríjì mi o. Gbogbo ẹ̀yin tá ń bínú sí mi pátápátá, ẹ dákun, ẹ yọ́nú sí mi, ẹ yọ́nú sí mi, Àlùwárà kí ọlọ́pàá mẹ́ta o. Ẹ foríjì mi, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú ọlọ́pàá mẹ́ta, ẹ ṣàánú Àlùwárà kí ọlọ́pàá mẹ́ta o. Mo ti dọmọ inú ọ̀gẹ̀dẹ̀, mo ti dọmọ inú igbó, inú ọ̀rá ni mo ń sùn, ẹ dákun, ẹ ṣàánú mi o. Mi ì lè rìn níta mọ́, woro sí woro náà àgbẹ̀dẹ mo ń rìn kí gbogbo inú igbó àgbẹ̀dẹ, àgbẹ̀dẹ mo ti mọ̀ báyìí, mi àtàwọn ọbọ̀ lájọ́ ń jọ̀gẹ̀dẹ̀ inú igbó, ti sú mi, ẹ dákun. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, rò ní wáyé mọ́ o. Àánú ni ẹ fi gbà mí o.
Aláìtàláì. Olóhùn àwọn òun àtàwọn ọ̀bọ làwọn igbákejì Ọlọ́run wá ń jọ̀gẹ̀dẹ̀ inú igbó pẹ̀lú àwọn ọ̀bọ. Ẹni tó fẹ́ lọ kojú àwọn Boko Haram pẹ̀lú mọ̀láìka 70,000 tọ́lọ̀ ń fún un. Gbogbo àwọn Ọlọ́run tó ń bá ṣe mítìn kọ́ wá ìtorí Ọlọ́run ọlọ́pàá mẹ́ta. Oh my goodness. Oníkanfàánú gbà ń o. Ẹ̀fàánú bá mi, ẹ bá mi bàbá Àlùfùlání, ẹ̀yìn èèyàn tó ní ẹ bá ó ní kẹ́ bẹ̀ mí o. Ó lóun ti dánmọ́ náà gẹ̀dẹ̀. Ó ní gbogbo inú igbó àgbẹ̀dẹ Kòròdú, wàláì àgbẹ̀dẹ ló ń gbé. Oh my God. Ó ní gbogbo inú àgbẹ̀gbẹ̀ inú kíní lòun ń gbé o. Ó ní gbogbo inú igbó àgbẹ̀dẹ lòun ti mọ̀ o. Wàláì súnmọ́ bí láì. Gbogbo àgbẹ̀dẹ yẹn ó ní làwọn ọlọ́pàá dé lánàá pátápátá. Wọ́n mú bàbá ọmọ tó ń jáná sí fún. Létà lálẹ́ àná wọ́n padà lọ mú ọmọ tó máa ń jáná sí fún yẹn. Mo dẹ̀ sọ fún wọn. Mo ní number one, bàbá yìí, ẹ ní problem, mi ò ní problem pẹ̀lú yín, but why tẹ allow ọmọ yín tó ń tẹ̀lé irú eléyìí? Why tẹ allow ẹ̀, ọmọ kékeré tí wọ́n rọ nǹkan báyìí sí lágbárí? But alhamdulillahi, lálẹ́ àná wọ́n padà fi bàbá yẹn lẹ̀ àtọmọ ẹ̀. Wọ́n fi bàbá ọlọ́pàá mẹ́ta.
Ó ní ká foríjìn ẹ̀. Ọba tó sì dá wa náà dẹ̀ rí, ọba aláforíjìn ni. Ọba tó dá wa, wàláhì, ọba aláforíjìn ni. Àmọ́ condition kan ni o. Gbogbo ẹ̀yin èèyàn tó ní ẹ̀bẹ̀ mi, number one, jẹ́ kí n sọ fún ẹ o, Saheed Òṣùpá kọ́ ló ṣe o. No, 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 no. Saheed Òṣùpá kọ́ ló ń bínú. Béèyàn bá ronú dáadáa, wàá rí i pé Saheed Òṣùpá kọ́ ló ń bínú, Ọlọ́run tó rí fín ló ń bínú. Wàláì, Ọlọ́run ló ń bínú, Ọlọ́run ló ń bínú sí ẹ. Mélòó lára Saheed Òṣùpá? Mélòó la Saheed Òṣùpá himself? Mélòó lára ẹ̀? Ọlọ́run, a ó mọ̀ pé ó tẹ Ọlọ́run lójúmọ́lẹ̀ gan. Ọlọ́pàá mẹ́ta, ìwọ àtọ́lọ́run jọ ń ṣe meeting. Ìwọ ju ànábì Muhammad lọ, ojú ànábì Musa lọ, ojú ànábì Isa lọ, kò sẹ́ni tó jù lọ, kò sí wòlíì, kò sí wòlíì tí ó tó ẹ láyé inú àwọn tó ti lọ, kódà àwọn tó wà ń tà ń sìn ìwọ ni. O kàn sáà kírẹ́ẹ̀tì gbogbo oríṣiríṣi. Ọlọ́run díẹ̀ ń wò ẹ́ ràn kó tó wá lọ rọ́ọ̀lù Saheed Òṣùpá. Ọlọ́run ló ń bínú sí ẹ. Òkú Kwara, condition ẹyọ kan ni sọ̀rọ̀. Ọba tó dá wa, ọba aláforíjìn lọ́lọ́run, ọba aláforíjìn ni. Tóra wa náà tá à ń sọ̀rọ̀ yìí, gbogbo wa yìí náà ẹlẹ́ṣẹ̀ ni wa. Condition kan ni. Ẹ̀yin èèyàn, ẹ bá mi sọ fún, ẹ bá mi tag ẹ. Tó bá lè tẹ̀lé condition yẹn, ṣe bá foríjìn ló ń wá. Inú igbó ọ̀gẹ̀dẹ̀ tó wà, tó ń jẹ ọ̀gẹ̀dẹ̀ pẹ̀lú àwọn ọ̀bọ, tó dọmọ inú ọ̀gẹ̀dẹ̀, Balógun Dayọ̀, ó dọmọ inú ọ̀gẹ̀dẹ̀, ọlọ́pàá mẹ́ta dọmọ inú ọ̀gẹ̀dẹ̀. Ó nínú inú kí ló lóun sùn náà, inú àròfọ̀ kànáà bíbo ló sọ pé òun sùn, lóun ó lóun sùn inú bo.
King Dr. Saheed Òṣùpá, ẹ dákun, ẹ foríjì mi, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ bá mi bẹ̀ King Dr. Saheed Òṣùpá kó má bínú. Ẹ bá mi bẹ̀ Àlìfùlù, bàbá wa Àlìfùlání kó foríjì mi o, kó má bínú. Ẹ dákun, irú rẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Ọmọdé mẹ́kọ̀ọ́ jẹ́ kó mọ̀ràn lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin tá ń bínú sí mi pátápátá, ẹ dákun, ẹ yọ́nú sí mi, ẹ foríjì mi o. Gbogbo ẹ̀yin tá ń bínú sí mi pátápátá, ẹ dákun, ẹ yọ́nú sí mi, ẹ yọ́nú sí mi. Àlùwárà kí ọlọ́pàá mẹ́ta o, ẹ foríjì mi, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú ọlọ́pàá mẹ́ta, ẹ ṣàánú Àlùwárà kí ọlọ́pàá mẹ́ta o. Mo ti dọmọ inú ọ̀gẹ̀dẹ̀, mo ti dọmọ inú igbó, inú ọ̀rá ni mo ń sùn. Ẹ dákun, ẹ ṣàánú mi o. Mi ì lè rìn níta mọ́ o, woro sí woro náà àgbẹ̀dẹ mo ń rìn kí gbogbo inú igbó àgbẹ̀dẹ, àgbẹ̀dẹ mo ti mọ̀ báyìí. Mi àtàwọn bọ́lá jọ́njọ́ gẹ̀dẹ̀ inú igbó ti sú mi. Ẹ dákun, ìníṣẹ́ bẹ́ẹ̀ mọ́ rò ní wáyé mọ́ o. Àánú ni ẹ fi gbà mí o.
Sọ́dọ̀ ẹ̀jẹ̀ ń gbé call yìí náà. Ẹ̀jẹ̀. Condition ẹyọ kan náà ní ṣe rí. Mi ò lágbára, mi ò lágbára lórí page oní page. Tó bá anybody tó bá comment negatively àbó comment anything bad, bad comment, a lágbára lórí page oní page láti ṣe anything. Ṣùgbọ́n lórí page wa yìí, alágbára lórí ẹ̀. Tó bá ti comment kan tí ò dáa, number one, a máa block ẹ̀ pátápátá ni. O ò rí wa wò mọ́ láyé ẹ̀ nìyẹn. Ìwọ náà ti dọmọ inú ọ̀gẹ̀dẹ̀ nìyẹn. Ìwọ náà ò ń gbénú ọ̀gẹ̀dẹ̀, Máa gbénú ọ̀gẹ̀dẹ̀ ríran. Suleiman Òróró, ó dọ́mọnú ọ̀gẹ̀dẹ̀ nìyẹn, máa gbénú ọ̀gẹ̀dẹ̀ ríran. Tọ́ ọ ọlọ́pàá mẹ́ta àlùwáràkì. Mo ti pe nọ́mbà yìí títí lọ́sàn-án yìí, nọ́mbà ẹ̀ ò lọ. O ti tọrọ oníkan oníkí oníká foríjìn ẹ̀, because kó lè má lò mí o. Ó lè ní ẹnìkan ò kí ń gbìjà Ọlọ́run o, ẹnìkan ò kí ń gbìjà Ọlọ́run o. Ẹ kéde tí yín bẹ́ẹ̀. Àwọn èèyàn sọ pé bá a ṣe ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Níjọ́ kínní àná tó ń bú Ọlọ́run, tó ń sọ, because ẹni tó ń sọ yẹn, ó ń bú Ọlọ́run ni. Ẹni tó ń sọ yẹn, ó ń bú Ọlọ́run ni. Tẹ́yà àwọn èèyàn bá jáde ńgbà yẹn, wọ́n lè irun táyé ní àwọn èèyàn máa comment náà ni o. Wọ́n á máa ní ẹnì kò kí ń gbìjà Ọlọ́run náà, ẹ̀ẹ́dẹ̀ fílẹ̀, ẹ fílẹ̀ kó pé nítorí èèyàn lè pèrè ẹ̀ lórúkọ tó bá wù náà, orúkọ tó bá wù yàn lè máa jẹ́ lẹ́yìn odi. Àwọn èèyàn lè sọ bẹ́ẹ̀. A dẹ̀ lè disturb anybody tó bá sọ bẹ́ẹ̀, bóun ṣe ronú mọ́ nìyẹn. Ó lè máa ta ẹni, ó lè máa ta àwọn èèyàn lára, ó lè máa ta àwọn èèyàn lára pé àwa ìtẹ́ni yìí ṣe báyìí, Ọlọ́run, Ọlọ́run máa kú sùúrù o. Excuse me, Ọlọ́run máa kú sùúrù o. Ó lè máa ta àwọn èèyàn lára pé ah, but táwọn èèyàn bá, tọ́pọ̀lọpọ̀ èèyàn bá jáde ńgbà yẹn, ní táwọn èèyàn sọ náà sọ yẹn pé ẹ fi lẹ́jàre, nǹka sí cruise ni. Àmọ́ gbà tọ́lọ́run ọba ọba àrà fẹ́ ṣiṣẹ́ ló wá lọ mú rọ́ọ̀lù ẹ̀dá tọ́lọ́run dá, ẹ̀dá tọ́lọ́run dẹ̀ dá dẹ̀ rèé. Èèyàn lágbára nǹkan mẹ́ márùn-ún lágbọ́dọ̀ torí ẹ̀ jà, a gbọ́dọ̀ torí nǹkan márùn-ún jà. Ìwọ tó ń gbọ́ mi léni, tó wà lórí ibi léni, tó o bá ṣẹ̀ríà ní ká dáàbò bo nǹkan márùn-ún fúnra wa. Nǹkan márùn-ún kéèyàn dáàbò bò. Number one, dáàbò bo dúkìá rẹ, má jẹ́ káwọn èèyàn gbàǹgbàkúgbà. Ẹlẹ́ẹ̀kejì, dáàbò bo ẹ̀mí rẹ, má jẹ́ kí wọ́n pa ẹ́. Ṣẹ̀ríà ní kéèyàn dáàbò bo ẹ̀mí rẹ, ẹ̀mí yàn. Nǹkan mẹ́ta, sorry, dáàbò bo ẹ̀mí rẹ, má jẹ́ kán pa ẹ́. Ẹlẹ́ẹ̀kẹta, dáàbò bo ìjọmọlúàbí rẹ, má jẹ́ kí wọ́n bà ọmọlúàbí rẹ jẹ́. Ẹlẹ́ẹ̀kẹrin, dáàbò bo ẹ̀sìn rẹ, má jẹ́ kán bà ẹ̀sìn rẹ jẹ́. Nǹkan mẹ́rin wọ́n ní ká dáàbò bo nìyẹn. Dáàbò bo dúkìá rẹ, dáàbò bo má ìdáyé bá sọ ẹ̀dá náà máa fi bú ẹ lọ́la. Dáàbò bo dúkìá ẹ, dáàbò bo ẹ̀mí ẹ, má jẹ́ kí wọ́n pa ẹ́ o. Dáàbò bo ẹ̀mí rẹ, má jẹ́ kí wọ́n pa ẹ́ o. Dáàbò bo ìjọmọlúàbí rẹ, má jẹ́ kán bà á jẹ́ o. Ìyẹn dáàbò bo orúkọ yẹn ni o. Wá dáàbò bo ẹ̀sìn rẹ, má jẹ́ kán bà á jẹ́ o. Mo kí màmá wa Mistura Haruna Ìṣọ̀lá, ẹ káàbọ̀ mà. Díẹ̀ tába ní ẹ ohun gbà tó ń sọ̀rọ̀ pé òun àtọ́lọ́run jọ ń ṣe meeting, òun àtànábì jọ ń ṣe gbá, òun jọ Ọlọ́run lòun jọ ànábì lòun ṣe gbá. Téèyàn bá jáde ńgbà yẹn, àwọn ẹ̀yìn irú àwọn tó ń comment náà ni pé ẹ fọ Ọlọ́run lẹ́jàre, ẹ fi ilé ẹ̀ṣẹ́ yìí ni àbúrò Ọlọ́run ni, àbẹ́yìn lọ́lọ́run ni, kíníkan kìnìkan, you know ìtọ́ sọ bọ̀tí ńgbà tọ́lọ́run ó wàá ṣe é. Bẹ́ẹ̀ ni dáàbòbò làákàyè rẹ kò ní bàjẹ́ fún yín jàre. Muyideen Abdulgani, èèyàn dàgbọ́dọ̀ dáàbòbò làákàyè ọpọlọ yẹn bí ó ṣe ní bàjẹ́. Ẹ ṣé jàre, ẹ ṣeun. Bọ̀tí ńgbà tọ́lọ́run fẹ́ ṣe ló bá lọ́rọ́ lu ẹ̀dá tọ́lọ́run dá, ó lọ́rọ́ lu Saheed Òṣùpá. Òun á ń bẹ̀bẹ̀ nísìn, òun á ń gbénú ọ̀gẹ̀dẹ̀. Àlìyéwáwí, òun á ń gbénú ọ̀gẹ̀dẹ̀, òun á ń bẹ̀bẹ̀ oníkà máa bẹ Alfulani, ká máa bẹ Saheed Òṣùpá gbá kòkó bàbá ṣàsùn. Condition táwa tèmi fẹ́ gbé ẹ̀ rèé. Tó o bá dárúkọ mi ń sìn ìgbé kọ́ bá mi bẹ̀ pé ká má bínú, ìní ṣe fídíò yìí. Condition náà ni pé wá sí ọ́fíìsì wa lọ́la, Láago 10 láàárọ̀. Tó o bá ti wá, ọ̀rọ̀ ò níyanjú. Ẹ̀yin èèyàn, bá mi sọ bẹ́ẹ̀ fún un. Mo sọ náà lánàá. Wá sọ́fíìsì wa lọ́la, nọ́mbà 47 Yàyà Àbátan Road, Ọgbà, nílùú Èkó, láago 10 láàárọ̀. Kúrò nínú igbó, kúrò nínú igbó ọ̀gẹ̀dẹ̀, kúrò nínú bàbá tí wọ́n bàbá tó ṣe arrest lánàá àtọmọ ẹ̀ tó ń jáná sí fún un. Tó bá pè wọ́n sí wá ní pé wọ́n ti release wọn látànà. Wọ́n ti release àwọn bàbá yẹn látànà. Ilé wọn ni wọ́n sùn lánàá, bàbá àtọmọ ẹ̀, ilé wọn ni wọ́n sùn lánàá. Ibi tó ń gbé lágbẹ̀dẹ, ilé yẹn ni bàbá yẹn sùn lánàá àtọmọ ẹ̀. Wá sọ́fíìsì wa láàárọ̀ láago 10, nọ́mbà 47 Yàyà Àbátan Road, Ọgbà. Ló bá parí. Inú ọ̀gẹ̀dẹ̀ tó ń gbé yẹn ò dáa. Ìwọ àtàwọn ọ̀bọ igbákejì Ọlọ́run wá ń jọ ọ̀gẹ̀dẹ̀ pẹ̀lú àwọn ọ̀bọ. Ó dà, Nábì Sùlàmánà tí ń gbọ́ ohun tẹ́ eku ń sọ. Bó ṣe wà ẹ̀ sì wàá ti máa gbọ́ ohun tẹ́ yẹ ń sọ, wàá gbọ́ ohun tẹ́ ìjà ń sọ, wàá gbọ́ ohun tẹ́ yẹ ọ̀bọ ń sọ nìyẹn. Wọ́n bá ti lè ṣe yẹn, ó wà là. Nọ́mbà 47 Yàyà Àbátan, ẹ jọ̀ọ́ bá mi type address yẹn. Anybody? Nọ́mbà 47 Yàyà Àbátan Road, Ọgbà. Àwọn èèyàn fọ́ọ̀nù pẹ̀lú comment. Ẹnìkan ní new Banana Island landlord. Jẹ́ kí n type address yẹn, kí n address ọ́fíìsì wa nìyẹn. Màá type ẹ̀, máa pin ẹ̀ síbẹ̀ yẹn. Nọ́mbà 47 Yàyà Àbátan Road, Ọgbà. Wà láago 10 àárọ̀ la. Ó ti yé, ó bá ti lè wá láàárọ̀ la sórí forgiveness yẹn kékeré nìyẹn wájú Ọlọ́run. Nọ́mbà 47 Yàyà Àbátan Road, Ọgbà, Lagos. Office address wa nìyẹn. Mr. Ẹjọ́, ẹ̀yin èèyàn, ẹ bá mi kí Ibrahim Shehu tí ò ní làákàyè. Ibrahim Shehu yẹjọ, ẹ bá mi kí, kò ní làákàyè kankan. Ẹ bá mi kí. Àgbàlagbà dẹ ní o, àgbàlagbà for that matter. Ẹ wo comment tí ó dẹ Ibrahim Shehu yìí ń kọ. Ẹ yẹ yẹn, ẹjọ́, ẹ bá mi kí, ẹ bá mi Ibrahim Shehu, Ibrahim Shehu àgbàlagbà ni, ẹ bá mi kí dáadáa, ẹ bá mi fún ní tó yẹ, kò ní làákàyè. Kó tó nípa máa block ẹ, kó tó nípa máa block ẹ, ẹ kọ́ bá mi, ẹ kọ́ bá ń kí dáadáa ná. Ibrahim Shehu, mo mọ̀ pé mo jẹ́rìí ẹ̀yẹ èèyàn, ẹ bá mi, ẹ bá ń fún ní tó tọ́ sí i. Bàbá wa lẹ́sìn lọ́yà Abbas, àwọn kàdàgbà ni, kò ní làákàyè ìyẹn. Ibrahim Shehu yẹn, ẹ bá wa kí, ẹ bá wa ká tó block ẹ, ẹ bá wa fún ní tó yẹ. Báyìí jẹ́ yẹn máa wà tó ní nílà káì, wàá wá sórí page oní page, wàá máa comment tí ò dáa. Ẹ́ ẹ̀yin òṣìṣẹ́ nílà káì báyìí, wọ́n lè nírú Saheed Òṣùpá nu ẹbí ẹ kó gbàdúrà kó kú. Òkè ọmọ yẹn dẹ̀ ti jáde, oníkan foríjì òun o, kan ṣe gbá o, ó dẹ̀ ní òkè condition tá a máa gbé ẹ rẹ ni pé wá lọ́la. Tó bá ti wá lọ́la láago 10 aládírẹ́sì ta type yìí, ọ̀rọ̀ ẹ àmọ́ nǹkan what next to do, àmọ́ nǹkan tó kù agbádìdìrìn. Ẹ̀yọ́ wọ́n ti block wèrè, wọ́n ti block wèrè Ibrahim Shehu yẹn láì ní làákàyè yẹn. Ẹ̀yìn ẹ bá lọ sórí péjì ẹ̀, kẹ́ bá lọ kí n bẹ̀, ìyẹn dìdìrín ni. Yá ìyẹn ọlọ́pàá mẹ́ta, ó ti ṣe fídíò àti rí fídíò yẹn o. Ìtọ́lọ́run dẹ̀ sọ fún wa náà ni pé béèyàn bá tọ́ ṣẹ̀, kó tọrọ àforíjì.
Ó dẹ̀ ti bẹ fáǹsì gbogbo Saheed Òṣùpá. Wá lọ́la ni o. Tó o bá wá ti ráyè wá lọ́la, á já sí pé ìwọ gangan fúnra rẹ ló ẹ̀yìn èèyàn ṣe gbọ́ báyẹn. Tí o bá ti wá lọ́la, òun gan fúnra rẹ̀ ni ó kọ̀ sí ẹ o. Òun gangan fúnra rẹ̀ ló kọ̀ sí ẹ o. Nọ́mbà 47 Yàyà Àbátan Road, Ọgbà, nílùú Èkó. Ẹ̀rù dẹ̀ lè máa bà ẹ́ máwọn èèyàn dání. Ẹ̀rù lè máa bà ẹ́ mú àwọn èèyàn dání. Sóyè ọlọ́pàá mẹ́ta ẹ̀ wò ó ni mò ń pè yí o. Ó ti pa fóònù ẹ̀, nọ́mbà ẹ̀ ò lọ. Kó wá wá lọ́la. Tó bá ti wá lọ́la, irú mo mọ̀ pé tó bá ti rí tó bá ti rí, wọ́n máa sẹ́ndì fídíò yìí sí ẹ. Tó bá ti rí, wàá mọ̀ pé a pè ẹ́ gẹ́gẹ́ bí n tó oníkàwọn èèyàn ṣe pé kí wọ́n jọ̀ ọ́, kí wọ́n forí jìn ẹ́, kinní kan kinní kan kinní kan. Wá sí nọ́mbà 47 Yàyà Àbátan Road, Ọgbà ní ọ̀la. Tó bá ti wá lọ́la láago 10 láàárọ̀. Bẹ́ẹ̀ ni jàre Rahman Mujib Ọlámilékan. Bẹ́ẹ̀ ni, nígbà tí ó tún wá bọ̀rọ̀ jẹ́, tó tún wá ba ọ̀rọ̀ jẹ́ pátápátá, ó tún wá sọ wípé kí Saheed Òṣùpá jáde o, kó sọ wípé òun kọ́ lòun rán àwọn kan ṣe rán o, ibi wọn kàn náà ń pa o. Bàbá wa Sheikh Abbas Alẹ́ṣinlọ́yẹ́, ahlan wa sahlan. Ọmọ yẹn ẹ̀kọ́ ló ń ṣàánú yẹn pẹ̀lú ẹ̀ ni, àbí? Ìdí tó yẹ kí n jáde ṣe fídíò yìí lálẹ́ yìí rèé o, fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ìdí tó yẹ kí n ṣe fídíò yìí rèé o.
Fans King Dr. Saheed Òṣùpá, ẹ dákun ẹ foríjì mi, ẹ dákun ẹ ṣàánú mi, ẹ dákun ẹ bá mi bẹ̀ King Dr. Saheed Òṣùpá kó má bínú, ẹ bá mi bẹ̀ Àlìfùlù, bàbá wa Àlìfùlà ní kó foríjì mi o, kó má bínú, ẹ dákun. Irú rẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, ọmọdé mẹ́kọ̀ọ́ jẹ́ kó mọ̀ra lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin tá ń bínú sí mi pátápátá, ẹ dákun ẹ yọ́nú sí mi, ẹ foríjì mi o. Gbogbo ẹ̀yin tá ń bínú sí mi pátápátá, ẹ dákun ẹ yọ́nú sí mi, ẹ yọ́nú sí mi, Àlìwárà kí ọlọ́pàá mẹ́ta o. Ẹ foríjì mi, ẹ dákun ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú ọlọ́pàá mẹ́ta, ẹ ṣàánú Àlìwárà kí ọlọ́pàá mẹ́ta o. Mo ti dọmọ inú ọ̀gẹ̀dẹ̀, mo ti dọmọ inú igbó, inú ra ni mo ń sùn, ẹ dákun ẹ ṣàánú mi o. Mi ì lè rìn níta mọ́ o, woro sí woro náà àgbẹ̀dẹ mo ń rìn kí gbogbo inú igbó àgbẹ̀dẹ, àgbẹ̀dẹ mo ti mọ̀ báyìí, mi àtàwọn ọbọ̀ lájọ́ ń jọ̀gẹ̀dẹ̀ inú igbó, ti sún mi, ẹ dákun. Ìní ṣe bẹ́ẹ̀ mọ́, rò ní wáyé mọ́ o. Àánú ni ẹ fi gbà mí o.
Fídíò yìí pa mí lẹ́rìn bàjẹ́. Ó ní gbogbo náà, gbogbo àgbẹ̀dẹ ló ti mọ̀, oró sí oró lòún rìn káàkiri, òun àtàwọn ọ̀bọ làwọn jọ ń jọ̀gẹ̀dẹ̀. Mighty Channel, you are welcome, my brother. Ó sì ṣe live lénìí o, ó sì ṣe live lórí TikTok lénìí. Táwọn èèyàn, táwọn ẹ bá rí àwọn èèyàn tó wọ́n join live ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní bú ń bẹ̀ lóríṣiríṣi. Báwo lẹ̀dá ṣe máa wà ẹ́ kó tó tí ó máa tí wàhálà ó jókòó jẹ́jẹ́, kí yóò dẹ̀ lọ fọwọ́ ara rẹ̀ fa wàhálà fún ara rẹ̀? Kò sí tó dàbí kí ẹ̀dá wà láyé. Anabuwa Muhammad sallallahu alaihi wa sallam, anabi sọ wípé ní mọ̀tàn, àwọn ìdára méjì kan bẹ̀ o, ó tóbi gan o. Alákọ̀ọ́kọ́ ń bẹ àṣehàtù, kéèyàn lálàáfíà, wàlfàrọ́ọ̀kù, kéèyàn dẹ̀ ní freedom. Ní mọ̀tàn, ìdára ńlá méjì ni, kéèyàn ní àlàáfíà, kéèyàn dẹ̀ ní freedom. Aláì, Ìdẹ̀ra ńlá méjì ni. Àwọn kan ṣẹ́rí, àwọn kan wá ń sọ nǹkan kan. Ẹ jẹ́ kí n correct ìpẹ́ ẹ̀ ẹ̀ nǹkan kan fáwọn èèyàn torí àwọn kan wọ́n ń ṣe mistake kan, wọ́n ní àdèlè pé mistake, because èèyàn ò lè máa ṣe báyẹn kéèyàn má rò pé ṣé ó ń tọ́ yẹn dẹ̀ gbádùn tòótọ́. Àwọn kan rò wípé àbó ní brain touch ẹ. Àwọn kan ní àbó ní brain touch àbí kò gbádùn. Wàláì, nǹkan kò ṣe brain ẹ̀, nǹkan kò ṣe brain ẹ̀ kankan, kò sí nǹkan kan tó ṣe brain ẹ̀. Ó pé nílá, ó pé lọ́pọlọ gan. Òun náà lè máa gbọ́n tá à ń wí, ó pé lọ́pọlọ, kò sí nǹkan kan tó ṣe brain ẹ̀. Àwọn kan níbi ká gbé lọ psychiatric. Rárá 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 rárá, ǹjẹ́ ò sí nǹkan kan tó ṣe brain ẹ̀. Wèrè náà mọ mọ́tò náà, kò ní dúró de mọ́tò ni. Ó ti make apology. Ẹ̀yìn ẹ ẹ̀yìn dẹ̀ àwọn kan ní ẹ bó ti make apology ẹ foríjì. Ṣé ẹni tó ṣẹ̀, ẹni tó ń gbọ́ gbà pé òun ṣẹ̀, ṣẹ́ nìyẹn sọ̀rọ̀? Ẹni tó ríran kú sí, ṣé ẹ gbọ́ lẹ́nu ẹni yẹn pé dá mo ti foríjì yẹn o? Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀? Tábà ní ẹ jẹ́ àti ẹ̀foríjì náà, ṣé bó ti make apology? Wọn náà foríjì, ẹ understand? Wọn ní wọn foríjì. Èmi ti ìgbà tó dárúkọ mi tó ní káwọn èèyàn bẹ̀ mí sìn, ìrànlọ́wọ́ tèmi fẹ́ ṣe fún nìyẹn pé ok, wá sọ́fíìsì wa lọ́la. Orí afẹ́fẹ́ náà ló ti dáràn, àbórí afẹ́fẹ́ kọ́ ló ti dáràn ni. Tó bá yẹ pé kọ̀rọ̀ ló bá ti dáràn ń sìn, tẹ́nibọ́dì ò mọ̀, á lè gbé wá sórí afẹ́fẹ́. Ẹ gbọ́, Àbáṣe Abbas, tó yẹ pé kọ̀rọ̀ ló ti dáràn ń sìn, kọ̀rọ̀ yẹn náà ló ti tọrọ àforíjì. Tẹ́ni tẹ́ẹ̀dá Ọlọ́run ọba kankan ò ní gbọ́, tẹ́ẹ̀dá Ọlọ́run ọba kankan ò ní gbọ́. But orí afẹ́fẹ́, orí gbangba ayé ló ti ṣe ń tó ṣe. Orí ibẹ̀ náà ló ti make apology. Orí ibẹ̀ náà làwọn náà ti wá ń sọ fún ẹ yìí pé wá lọ́la tí o bá fẹ́ kí wọ́n gba apology ẹ̀, wá láago 10 láàárọ̀ ọ̀la, nọ́mbà 47 Yàyà Àbátan Road, Ọgbà. Ẹ ó ti tọrọ àforíjì náà, ó ti tọrọ àforíjì náà. Ẹ jẹ́ ká ó ti wà frustrated. Tá a bá rí bó ṣe ń sọ̀rọ̀, ẹ rí pé ó ti wà frustrated nítòótọ́. Àbí? Ahmed Saheed, you are very correct, sir. Ṣùgbọ́n ṣe mọ̀ yí pé n tó ṣe ń gbà yẹn tó lóun àtọ́lọ́hun, àwọn jọ ń ṣe meeting, àwọn jọ ń ṣe gbá, àwọn jọ ń ṣàwo. Àwọn ènìyàn méjì tó jáde ní táìmù yẹn, àwọn èèyàn fi comment, wọ́n fi comment pa onítọ̀hún yẹn ni pé kí ni kan, kí ló kan ti yín pẹ̀lú ẹ̀? Èèyàn lòun àtọ́lọ́hun jọ ń ṣe meeting, ẹ̀ẹ́dẹ̀ fílẹ̀, ẹ̀ẹ́dẹ̀ fílẹ̀ náà. Òun àtọ́lọ́hun jọ ń ṣe meeting, ẹ̀yin náà sọ tiyín náà. Igbá kòkó bàbá sásùn ṣe mọ̀, àwọn ènìyàn sá wọlé ni. Àwọn ènìyàn ṣe kíni? Àwọn ènìyàn sá wọlé ni pé wẹ́ kò sí station táwọn fẹ́ kọ́ lọ. Ẹ understand? But nígbà tó kọlù èèyàn sìn, defamation of character and threatening to life fún èèyàn sìn, ẹ Saheed Òṣùpá ládírẹ́sì ilé, Saheed Òṣùpá ní phone number, Saheed Òṣùpá ní ó ní face tíjọba mọ̀. Mi mọ̀ bóyá understand. Ẹ má da kíní yẹn papọ̀ mọ́ra wọn. Tá a bá competition lé lórí nígbà yẹn, tó yẹ pé north la bá wà, àwọn Haúsá lè dìde pé ó ń takò ẹ̀sìn kan, ṣe tó bá wù wọ́n fún un. But South West la wà ń bí, ó ní freedom of religion, freedom of speech. Bó bá ṣe ní freedom of speech yẹn tó, má lọ defame èèyàn, má lọ defame èèyàn. Ó defame èèyàn ni. Mi ìmọ̀ bẹ́ẹ̀ mo ṣe lè ṣàlàyé ẹ̀ bí nǹkan ṣe ń rí lọ́dọ̀ àwọn ọlọ́pàá là sọ fún yín lọ́dọ̀ ìjọba.
Mi mọ̀ bóyá àwọn èèyàn understand ẹ̀. Èèyàn tó defame, bí èèyàn bá defame mi sì, mo lẹ́tọ̀ọ́ àti fìyà jẹ ẹni tó defame mi. Ó wá kù sí mi lọ́wọ́ kí n fà á lẹ̀ fọlọ́hún. Ó kù sí mi lọ́wọ́ kí ni ókè, mo yọ̀ǹda rẹ, mo fi ẹ́ lẹ̀ fọlọ́hún. But gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà tá a jẹ́, àbí human rights kálukú wa, ó lẹ́tọ̀ọ́ àti jà lórí ẹ̀tọ́ ara rẹ fúnra ara rẹ, kán má bà ẹ́ lórúkọ jẹ́. Mi mọ̀ bóyá àwọn èèyàn understand yẹ o. Ṣe rí nìyẹn. Wọ́n á sọ pé àforíjì o, àmọ́ kó wá lọ́la. Bí a bá gbọ́ lẹ́nu mi, bí a bá ti gbọ́ lẹ́nu mi, Saheed Òṣùpá ló sọ. Kó wá lọ́la. Máa expect pé Saheed Òṣùpá máa jáde o, ó máa jáde, ó máa ní ìgbà àkókò bàbá ṣàṣọ. No, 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 no. Yes, Nurudeen Razak, thanks so much. Mamba Alkhairat. Òkè yẹ káàbọ̀. Naam, aago 10 a máa retí ẹ lọ́la. Ẹ bá mi jíṣẹ́ fún ẹ̀yin èèyàn. Tó wáyé pé bóyá fóònù nọ́mbà ẹ bá lọ ni, màá ti pè é, á ti jọ sọ, but nọ́mbà rẹ̀ ò lọ. Kó wá lọ́la láago 10 sí mo wà lórí program ni o. Kó wá lọ́la láago 10, nọ́mbà 47 Yàyà Àbátan Road, Ọgbà. A máa retí rẹ o lórí apology eléyìí tó béèrè fún, lórí apology tó béèrè fún. Àwọn tẹjọ́ ń gbélé, àwọn tí ẹjọ́ ń gbélé, tó bá kí bàbá ọmọ tí ó ń bá irọ́ wà sí, wàá rí kí bàbá ọmọ yẹn àtàná ni wọ́n ti fi bàbá yẹn lẹ̀, àwọn àtọmọ ẹ̀ ilé ni wọ́n sùn. Tó ti yé ìwọ náà jáde kó nu agbo ọ̀gẹ̀dẹ̀, má jẹ ọ̀gẹ̀dẹ̀ mọ́ pẹ̀lú àwọn ọ̀bọ okùn ẹ̀. Ó tiẹ̀ ti irọ́ ló ń pa, toró ti jáde, toró ṣe live lọ́sàn-án yìí, ó ṣe live lọ́sàn-án yìí lórí TikTok, ó ṣe live lọ́sàn-án yìí lórí TikTok, táwọn èèyàn yìí pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ tán wà lórí TikTok live ẹ̀. Ó ti jáde kó lágbo ọ̀gẹ̀dẹ̀. Bẹ́ẹ̀ ni jàre, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, you are very correct. Ahmed Said, wallahi, you are very correct. Níjọ́ tó ń bú Ọlọ́run, tó ń ṣe gbá, tó ń ṣàwo, fídíò yẹn ó kò go viral lọ títí. Àwọn kódà àwọn míì ṣẹ̀ṣẹ̀ ń rí fídíò pé ó sọ pé òun ṣe meeting pẹ̀lú Ọlọ́run ni nígbà tó bú public figure, nígbà tó ríran ikú sí public figure ǹsìn. Yes, you are very correct. Làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá ń rí, làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá ń rí pé ah, ó tún sọ báyìí, ah, ó tún sọ báyìí, ah, ó tún sọ báyìí. Allahu Akbar. Ìgbà tó ríran kú sí ọ̀tá Saheed Òṣùpá, ìgbà yẹn làwọn míì tó mọ̀, àwọn míì ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wàláì, àwọn míì ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rárá, ẹlòmíì ò mọ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bọ̀tùgbà tó ríran kú sí Saheed Òṣùpá yẹn làwọn èèyàn tó wá mọ̀ pé yà wọ́n lọ́lọ́pàá mẹ́ta wọ́n lòun wo prógrámù yìí. Ẹnìkan kọ sí wọn tó bá ń wo prógrámù ọlọ́pàá mẹ́ta, I'm so happy pé ó wá òun wo prógrámù lọ́wọ́lọ́wọ́ wá sí. Mo ti rí fídíò tó ṣe tó sọ wípé kán foríjì ẹ́, tó ní kí wọ́n bẹ̀ mí, àwọn èèyàn ti pè mí, mo ti yẹ̀mí náà dẹ̀ ti rí fídíò yẹn, wọ́n ti send ẹ̀ sí mi. Aha, jọ wá lọ́la láago 10 sí àdírẹ́sì yẹn, nọ́mbà 47 Yàyà Àbátan Road, Ọgbà. Nítorí ká gbé wá sórí afẹ́fẹ́ báyìí ni wípé orí afẹ́fẹ́ ni gbogbo ẹ̀ ti ń ṣẹlẹ̀. Àkànṣá lè wá daṣọ bò ó lábẹ́ ilé Ní tó bá jórí afẹ́fẹ́, ẹja gbé wá sórí afẹ́fẹ́. Ní tó bá jẹ́ abẹ́lé, ẹja parí ẹ̀ lábẹ́lé. Sotiye wọ́wọ́ o need láti jẹ ọ̀gẹ̀dẹ̀ pẹ̀lú àwọn ọ̀bọ mọ́. Please, máa jọ ọ̀gẹ̀dẹ̀ pẹ̀lú àwọn èèyàn. A máa máa retí ẹ lọ́la. Tòyẹn tó bá fẹ́ kí apology yẹn kó ṣiṣẹ́ gẹ́gẹ́ bó ṣe sọ o, gẹ́gẹ́ bó ṣe sọ o, torí wọ́n ló sọ yìí tó bá ń wò ó.
Fans King Dr. Saheed Ẹ dákun, foríjì mi, ẹ dákun, ṣàánú mi, ẹ dákun, bá mi bẹ̀ King Dr.
Já tún bẹ play ẹ̀ kó wó rẹ.
Saheed Òṣùpá kó má bínú. Ẹ bá mi bẹ̀ Àlìfùlù, bàbá wa Àlìfùlà ní kó foríjì mi o. Kó má bínú, ẹ dákun.
Mo ti gbọ́.
Irú rẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Ọmọdé mẹ́kọ̀ọ́jẹ́ kọ́ mọ́ra lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin tá à ń bínú sí mi pátápátá, ẹ dákun, yọ́nú sí mi, ẹ foríjì mi o. Gbogbo ẹ̀yin tá à ń bínú sí mi pátápátá, ẹ dákun, yọ́nú sí mi, ẹ yọ́nú sí mi. Àlùwárà kí ọlọ́pàá mẹ́ta o. Ẹ foríjì mi, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú ọlọ́pàá mẹ́ta, ẹ ṣàánú àlùwárà kí ọlọ́pàá mẹ́ta o. Mo ti dọmọ inú ọ̀gẹ̀dẹ̀, mo ti dọmọ inú igbó, inú ọ̀rá ni mò ń sùn. Ẹ dákun, ẹ ṣàánú mi o. Mi ì lè rìn níta mọ́ o, woro sí woro náà àgbẹ̀dẹ mò ń rìn kí gbogbo inú igbó àgẹ̀dẹ̀ àgbẹ̀dẹ mo ti mọ̀ báyìí. Mi àtàwọn bọ́lá jọ́njọ́ gẹ̀dẹ̀ nú igbó ti sú mi, ẹ dákun. Ìníṣẹ́ bẹ́ẹ̀ mọ́ rò ní wáyé mọ́ o.
Ọlọ́kàá mẹ́ta àgbékẹ́ àní nǹkan kò ṣe brain Ọlọ́run. Tó bá ń wò wá ń tó tọ́ bó ti sọ o, àwọn èèyàn ló ń wò wá ó wà ń bí. Nǹkan kò ṣe brain ọlọ́pàá mẹ́ta, nǹkan kan ò ṣe, kò ní mental issue kankan pé bóyá nǹkan kan dá láàmú rárá rárá. Tó nǹkan mọ̀ fúnra rẹ̀ pé òun ò ní any mental. Díẹ̀. Wá sí ọ́fíìsì wa lọ́la, àmọ́ retí ẹ̀, nọ́mbà 47 Yàyà Àbátan, Yàyà Àbátan Road, Ọgbà, nílùú Èkó. Amúnijárùn ni ẹ́. Oh my goodness, ó ní o ti sú òun o. Ọ̀gẹ̀dẹ̀ kẹ́ tí a bá máa ń jẹ ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ máa dá lára. Ọ̀gẹ̀dẹ̀ dá lára, but issue tó wà pẹ̀lú ọ̀gẹ̀dẹ̀ ni wípé àwọn ọ̀bọ tó wá ń jẹ ọ̀gẹ̀dẹ̀ pẹ̀lú àwọn ọ̀bọ yẹn, ìyẹn ni ò dáa. Mo wà lórí program, mo ń ṣe program lọ́wọ́. Ó kó panilẹ́rìn nígbà tó ti sóhun owó tó tiẹ̀ wá ń fà lẹ́yìn ẹ̀ ló fọ́ ni. Ó ti wá sú mi o. Ọlọ́run á ṣàánú wa. Tó bá fẹ́ tọrọ apology, ọ̀nà tó téèyàn máa ń gbà tọrọ apology kọ́ yẹ. Ó fi apology ẹ̀, ó fi ṣe content ni, but for argument sake, ẹ jẹ́ àgbà pé ó tọrọ apology. Tí a bá fẹ́ tọrọ apology, ṣùgbọ́n after gbà tó tọrọ apology tán, ló tó lọ sórí live TikTok ìgbà tó jọ ń cash cruise ń bẹ̀. Tí a bá fẹ́ tọrọ apology fẹ́ni tó ṣẹ̀, tó dẹ̀ mọ̀ pé ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nìyí, ah, ẹ̀ṣẹ̀ tó dùn ẹ́ nìyẹn ni, ah, èèyàn sober pátápátá, tó dájú pé táwọn èèyàn gan bá padà ń wo fídíò yẹn, ah, wọ́n á ní, "Ah, no, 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 ah, jọ, ah, no, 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 ah, ẹ foríjì ọmọdé yìí náà. Kí lẹ tó fẹ́ kó ṣe? Ẹ kí lẹ tó fẹ́ kó ṣe? Ẹ foríjì, ẹ ti yé." But àwa sọ pé àwa ti wá gba, a ti gba apology yẹn díẹ̀. Nítorí máa wá mú wa gba apology yẹn dáadáa ni pé wá sọ́fíìsì wa lọ́la ní nọ́mbà 47 Yàyà Àbátan Road, Ọgbà, nílùú Èkó. Ṣe àìsí mi lórí WhatsApp? Mo ti ń pe nọ́mbà ẹ, o ti pa fóònù ẹ o, o ti pa fóònù ẹ o. Tó o bá pa fóònù ẹ ni, á ti jọ sọ èmi àti ẹ. Tó o bá tan fóònù ẹ lálẹ́ yìí, ṣe understand? Ṣe àìsí mi kò dẹ̀ agree pé wàá wá lọ́la. Tó bá ti wá, Ọlọ́run á ṣe kínni, á aṣọ wa, kọ́lọ́n kó gbàdúrà wa. Ẹ jọ, gbogbo ẹ̀yin èèyàn wa, ojú òní tì wá lágbára Ọlọ́run. Yóò jáde kó lágbo ọ̀gẹ̀dẹ̀, dákun, má sùn agbo ọ̀gẹ̀dẹ̀ lálẹ́ yìí, lọ sunlé torí Ọlọ́run. Ìyàwó rẹ̀ àti ọmọ wọn ń bẹ lógìjó. Wọ́n sàrí ìyàwó ẹ̀, wọ́n rọ́ ọmọ ẹ̀ lánàá. Ẹ fi ìyàwó àtọmọ ẹ lẹ́jọ́. Ẹ fi ìyá Jim West Aremu, ìyá Ọlọ́run á fún Jim West Aremu lálàáfíà o.
Ẹ̀yin èèyàn, ẹ bá mi ka comment Jim West Aremu Sodiq, ó lóun sick. Ẹ bá mi ṣàdúrà fún kọ́lọ́n kó fún ní. Ẹ jẹ́ kí n pin comment ẹ. Ẹ bá mi ṣàdúrà fún. Ó ṣẹ̀ṣẹ̀ wọlé sórí ètò ni, kò mọ tá à ń bá bọ̀. Ẹ jẹ́ kí n pin comment ẹ. Ń dáná. Ẹ má jẹ́ kí comment Jim West Aremu lọ o. Ó dà pé ó lóun sick. Tí wọ́n bá dẹ̀ sick, ó nídìí àdúrà. Ah, ó dẹ̀ ti lọ, ó dẹ̀ dùn mí. Ṣó ti lọ ni? Ṣé comment ẹ ti lọ ni? Àbó ti delete ẹ̀? Ah, Obama delete ẹ̀. Ah. Na ẹ wọ́n lọ́lọ́pàá mẹ́ta, wọ́n ló ń wo program yìí. Tó wáyé pé bẹ́ẹ̀ ní tòótọ́, jọ́ èyí tá a sọ yẹn ni ó tẹ̀lé. Ó ti yé, fọkàn ara ẹ balẹ̀. Ó ti tọrọ, ó ti make apology, àmọ́ ó ní bá a ṣe ṣe. Ó ti delete ẹ̀. Ok, Jim West Aremu ti delete ẹ̀. Ó lára àwọn ti yá, ó lára àwọn ti yá, ó ti delete ẹ̀. Kí lórúkọ ọlọ́pàá mẹ́ta tá ń sọ̀rọ̀ ẹ̀? Àwọn èèyàn comment ń bí, wọ́n ló ń wo program wa. Tó ẹ pé bẹ́ẹ̀ ni, wá sọ́fíìsì wa lọ́la, nọ́mbà 47 wà ní sọ́jú bẹ́ẹ̀ lọ. Ká má pẹ́ lórí ẹ̀jù báyìí lọ. Ọlọ́run á gbàdúrà gbogbo ẹ̀yin tẹ́ join wa lálẹ́ yìí. Saheed Òṣùpá, congratulations to you. Ikú ikú kíkú kan ò ní kò tún ní pa kò ní pa wá náà o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀, ọlá ìpè méjì Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Dr. Sheikh Awal Abdul Karim. Ọlọ́run á gbàdúrà wa. Saheed Òṣùpá bóyá yóò máa kọrin lọ́wọ́ gan báyìí ni. Kí n wo tí yóò bá máa kọrin lọ́wọ́. Alhamdulilayi, Ọlọ́run ó gbàdúrà wa. Á pàdé lọ́la. Tí ọlọ́pàá mẹ́ta bá dọ́dọ̀ wa láàárọ̀ la, gbogbo ẹ̀yin náà, ẹ gbogbo ayé náà ni ó mọ̀. Tó bá wà ní o, ẹ má gbàgbé ẹjọ́ o. Kán máa sọ wípé ah, ẹ bó ti tọrọ àforíjì náà, alá máa gba apology ẹ̀ on one condition la pé o. Condition, ẹ mọ̀ pé tọ́lọ̀ náà bá máa gba àforíjì ẹ̀dá, condition tọ́lọ̀ máa fi ń gba àforíjì ẹ̀dá ni wípé má padà sídìí ẹ̀ṣẹ̀ yẹn mọ́. Oh my God. Ṣe pé condition tọ́lọ̀ máa fi ń gba àforíjì wa náà ní tá a bá ṣẹ̀, astaghfirullah alazim alladhi wa atubu ilayhi, náà ni wípé Allah yahuda ila dhanbi, Allah yahuda ila dhanbi. Ẹni tó bá ṣẹ̀ yẹn kò ní padà sídìí ẹ̀ṣẹ̀ yẹn mọ́. Condition tọ́lọ̀ máa ń gbé wa nìyẹn. O lè ṣẹ́ lọ́n tán nísìn, kó tọrọ àfẹ́ sáfìlà sáfìlà, kó tún padà sídìí ẹ̀ṣẹ̀ yẹn. Òun tán ara ẹ̀ nìyẹn, kì í ṣe bọ́lọ̀ ló ń tàn. Òun tán ara ẹ̀ nìyẹn, kì í bọ́lọ̀ ọba ló ń tàn. Condition táwọn náà wá fẹ́ gbé ni pé apology rẹ tó ló fẹ́ make yẹn, wàá wá sọ́fíìsì wa lọ́la. Tó bá fẹ́ róṣùpá, wà róṣùpá láàárọ̀ ọ̀la. Wá sọ́fíìsì wa lọ́la láago 10, nọ́mbà 47 Yàyà Àbátan Road, Ọgbà, nílùú Èkó. Ló bá parí, ló bá tán. Exactly 10 a.m. ní o. Sọ pé ọjọ́ Monday, Èkó kì í gbàgbàkúgbà o. Ṣùgbọ́n Ramadan wà lọ́wọ́ ti tèmi báyìí, tèmi ń palẹ̀ mọ́, tí wọn náà dẹ̀ mọ̀, tí gbogbo ayé dẹ̀ mọ̀. Ṣùgbọ́n yìí pé ìdẹ̀lẹ́ fi Ramadan tèmi ṣeré o. Programu wa ó pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ báyìí tí tá a fẹ́ táwa ń palẹ̀ mọ́ oṣù àwẹ̀ Ramadan. Àdẹ̀lẹ́ torí tiẹ̀ káwá rí tiẹ̀ títí títí kó má wá. Ìyẹn tó bá wà ní o, ìyẹn tó bá wà ní o.
Òun rèé, ǹjẹ́ mi ń palẹ̀ mọ́ rèé o.
Marhaban bika ya Ramadan. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Sotiri báyìí.
Ní Alhaji Dr. Ahmed Ọlánrewájú Alfulani Al-Adabi, the CEO Sebilu Najat Concept. Akira wa kú ìpalẹ̀mọ́ oṣù àwọn Ramadan ti 2026 ta wà nú ẹ̀ yìí. Kọ́lọ̀ ń jó bá wa láyé, kó bá wa láàyè. Eléyìí tó máa ń wáyé lórí iléeṣẹ́ wa WAP TV tí a máa ń ṣe ní ìdí aago 3:30, 3:30 a.m. to 5:30 a.m. Ẹ máa wò wá lórí DSTV channel 262, GoTV channel 129, StarTime channel 116, Free TV channel 751. Also live on Facebook, Instagram, TikTok and YouTube. Pẹ̀lú àṣẹ tọ́lọ́run, àwọn ẹ̀bùn lóríṣiríṣi láàmú rí gbà. Àbí àsìkò yìí pè wọ́n náà tó bá fẹ́ so onígbọ̀wọ́ ètò wa, àbúfẹ́ polówó iléeṣẹ́ rẹ̀, àbúfẹ́ fáwọn èèyàn lẹ́bùn. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ayé wà fún ẹ. Ẹ ṣáà ti kàn sí wa ní iléeṣẹ́ wa. Àbí kẹ́ pè nọ́mbà wa 08033512189. Olú iléeṣẹ́ wa ní nọ́mbà 47 Yàyà Àbátan Road, Ọgbà, nílùú Èkó. Insha Allah, Ramadan ọ̀tọ́dún yìí kò ní í jáṣe mọ́ fún wa.
Àmì Ọlọ́run o. Sọ́nà tá a gbọ́ olúléeṣẹ́ wa, tó bá dẹ̀ wá lọ́la, kò sí nǹkan tí ó ṣe ẹ́ o. Ẹ má lọ máa bẹ̀rù pé à tí ń bá wá aláì, kò sí nǹkan tí ó ṣe ẹ́. Ẹ bọ́ lọ mo fi búra yẹn ìyàbí wọ́n wá nà ẹ́, wọ́n wá ṣe no, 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 no. Kò ṣáà wá lọ́la láago 10. Ọlọ́run ó sọ wa jọ lálọ́. Ọlọ́run á gbàdúrà wa, yóò yọ́nú sí wa. Àtẹ̀mí àti ẹ̀ a ní fọjọ́ lọ́jọ́ lọ. Ìdààmú, wàhálà, ó kéré ó tóbi, kò ní ráyè wọnú ayé wa o. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Àbí Ọlọ́run ọba, ọba alágbára jùlọ, májà ṣiṣẹ́ o. Ọlọ́mọjà ṣìjẹ́, májà ṣìmú àti jẹ́ àti mú wa. Ọlọ́run jọ̀ọ́, dákun, májà ó nira, májà ó nira. Gbogbo ẹ̀dá tó jẹ gbèsè, Ọlọ́run kó bá wa san. Gbogbo ẹni tó jẹ gbèsè, Ọlọ́run kó bá wa san. Àwa tó jẹ ní gbèsè náà, Ọlọ́run jẹ́ kó san fáwa náà o. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Rabbana taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim. Insha Allah, a pàdé ní ọ̀la. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment, Akínọlá Moshood, ẹ ló ti make video apology. A ti rí i, mo ti play ẹ̀mí báyìí náà kẹ́ tó wọlé. Mo ti play ẹ̀mí kẹ́ tó wọlé, a ti rí i. Condition tá a kàn sọ fún náà ni pé kó wá sí ọ́fíìsì wa lọ́la, ká lè seal apology yẹn. Ẹ pé kí a lè seal apology yẹn, kì í ṣe pé bóyá apology tá kàn tí ó kàn sọ lórí afẹ́fẹ́ tí ó kàn, no, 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 no. Kó wá lọ́la ká lè seal apology yẹn. Ó dẹ̀ láǹfààní àti mú àwọn èèyàn dání tó bá ń bọ̀. Ó láǹfààní àti mú àwọn èèyàn dání tó bá ń bọ̀. Ọlọ́run àgbàdo kó nìkan má dá wa o, kó má àwọn èèyàn dání o, kó má dà pé ah, èmi nìkan ni mò ń dá lọ. But má àwọn ọ̀bọ débí o. Àwọn ọ̀bọ tẹjọ́ ń jọ̀gẹ̀dẹ̀, mọ́ mu wọn wá sọ́fíìsì mi. Èmi ò ní gí o, mi ò ní gí táwọn ọ̀bọ lè bà sí tán lè fò sí o. Àwọn èèyàn ni ó mú dání o, àwọn èèyàn ni ó mú dání. Ẹnìkan comment ń bí ipe 9:30 a.m. láàárọ̀ làwọn ló ní meeting pẹ̀lú Ọlọ́run, bó dẹ̀ di 5 evening kó tó parí. Àjọ fi meeting wa àtọ́lọ́run lẹ́ lọ́la náà, kó tètè wá sọ́dọ̀ tiwa. Tó bá dọ̀tún la, ò lè lọ join meeting pẹ̀lú Ọlọ́run. So ti ṣáà lọ́la ká lè yanjú everything lọ́wọ́ kan náà. Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.